Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣé o sì ń ṣe rere?
Máyégún tó jọba bòmí lọ́yọ̀.
Ọ̀tún Máyégún ni mi, ẹ má yẹ kí n jí
Ọ̀tún Máyégún wẹ̀. Ọ̀tún Máyégún tó jọba bòmí lọ. Bàbá olóye. Bàbá olóye.
Torí pé lánàá, pàtẹ́kì bàbá olóyè mo ní stop it.
Bẹ́ẹ̀ni, èmi ni.
Ẹ má ti pè mí bàbá olóyè tó pè mí ti gbà.
Bẹ́ẹ̀ni, bàbá ìlànà tó máa pè bàbá olóye.
Àmọ́ tí n bá gbà Bàbá olóyè sàgbé mi.
Bẹ́ẹ̀ni o. Bàbá olóye. Bàbá olóye. Ah! Ọ̀dọ̀ wa ni bàbá olóye wà. Àwọn olóyè la jókòó bí àwọn olóyè.
Ẹ kí ni wọ̀nyẹn dà?
Ó máa tó wọlé sí i. Ó máa wọlé, máa flọ̀ bẹ́ẹ̀.
Jẹ́ kí àwọn.
Ẹrù tẹ̀lé lábúgbé wọn.
Bàbá.
Ṣe rí pé gbà táwọn olóyè ìlú wà ẹ̀ tó lò lẹ̀kẹ̀ ẹ̀ lò lẹ̀kẹ̀ tó tiẹ̀ táwọn olóyè ìlú wà.
Àgbo méjì.
Ó ṣàwọn tí ń ṣe òye náà jẹ́. Ó ṣàtúnṣe òye náà jẹ́. Ṣé bàtà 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 ṣe òye wa ni.
Àwọn alága ni ẹ máa ń jẹ yẹn.
Ọtún ọ̀tún máa ń kú rẹ̀ jọ. Ṣé bàtà ṣe òye wa ni? Àwọn máa jókòó pẹ̀lú àwọn olóyè. Àwọn olóyè ọ̀tún máa ń kú. Ó sàtàwó, ó sàtàwó, ó sàtàwó. Àwọn olóyè méje lè dé lẹ́yìn.
Ẹ bá wá ṣàfù ẹ lọ́jọ́ kan bí láti wà o. Ẹ tẹ́ ẹ bá ti wá ẹ ká ní ẹ bá gbé ṣàfù ẹ bá gbé.
Ẹ wá yẹ kí ọ̀tún máa ń kú.
Ìjọba dídó
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.